Wo ni ìwà ènìyàn tí ó dára jù lójú Ọlọ́run nínú ayé ìsinsìnyí àti ayé ìgbàanì?
Kò tẹ̀ sí.
Ìwà ènìyàn tó dára jù.
Tó dára jù níwájú Ọlọ́run nínú ayé ìgbáyé Nóà ní ìgbáyé kinní kan ní ìwà èèyàn wo ló dára lójú Ọlọ́run la tún lè fi wé ayé ta wà yìí?
Question yóò tí ì yé mi. Ṣé ìwà táwọn ń hù ń sìn àbí?
Ní ìgbà àtijọ́, ní ayé Nóà yẹn, ìwà wo ni wọ́n wù tó dára lójú Ọlọ́run? Àti ayé táwa náà ń bá kiri nísìnyí, ìwà wo la wù tó dára lójú Ọlọ́run?
Kò sí kankan. Ìyá Peter fẹ́ dáhùn.
Ìkan ò gbé kan.
Ìwà pálapàla ní gbogbo àwọn.
Praise the Lord. Òtítọ́, ìwà pálapàla ni, ṣùgbọ́n ìwà tó dára ní ìgbàanì ni wípé àwọn tí wọ́n wọnú ọkọ̀ Nóà tán parí ìrìnàjò wọn sí ọ̀dọ̀ Ọlọ́run.
Wọ́n gbọ́ràn.
Ìwà ẹyọ kan tó dára jù, nǹkan gbọ́ràn. Ní ayé ta wà yìí náà, ìwà tó lè dára àti ìwà tó dára àgbà tá a bá parí ẹ̀ sọ́dọ̀ Kristi, ìwà tó dára jù nìyẹn.
Àti ìgbọ́ràn. Àti ìgbọ́ràn. Àti ìgbọ́ràn.
Ká má máa dára wa láre o. Ẹni tó bá parí ẹ̀ sọ́dọ̀ Kristi, òun ló hùwà tó dára jù. Praise the Lord.
Hallelujah.
Ìbéèrè kejì: ǹjẹ́ ẹnìkan wà tó ń kìlọ̀ fún àwọn ènìyàn ìgbà ayé Nóà pé ìwà wọn ń bí Ọlọ́run nínú, wọ́n tó yí padà gẹ́gẹ́ bí a ti rí àwọn oníwàásù lónìí? Ohun tí ìbéèrè yẹn sọ ni pé nígbà ayé Nóà, ǹjẹ́ a ti rí àwọn kan tó ń wàásù fún wọn yí pé ìwà tẹ́ ń wù yìí máa ń bí Ọlọ́run nínú? Ǹjẹ́ wọ́n tiẹ̀ ń gbọ́ wàásù? Ẹ mọ̀ pé láyé ta wà yìí nísìnyí, a tẹ̀ ń gbọ́ wàásù, àwọn èèyàn lè má gbà. Àwọn pásítọ̀ wa, àwọn evangelist, díákónì, gbogbo wọn, deaconess, wọ́n tẹ̀ ń wàásù Jésù. Ǹjẹ́ àwọn èèyàn rẹ́ni wàásù Jésù fún wọn ní ìgbà ayé Nóà?
Wọ́n ń wà fún wọn náà. Níwọ̀n náà ń wàásù fún wọn gbà wọn dáhùn. Wọ́n ń ṣèfẹ́ nu ara wọn ò dá lóhùn.
Létí dídí ni.
Wọ́n ń gbọ́ ìwàásù yẹn, ṣùgbọ́n àwọn ni wọ́n ò mú un lò. Praise the Lord. Ìbéèrè méjì tí wọ́n fún wa náà nìyẹn. Tí ò bá sí nǹkan kan mọ́, àdúrà tí wọ́n ní ká gbà, ẹ jẹ́ ká dìde. A gbọ́dọ̀ tẹ̀lé àdúrà wa, àdúrà tó wà nínú ìwé yìí. Àdúrà mẹ́ta ni wọ́n ní ká gbà. Àdúrà àkọ́kọ́ ni pé, Olúwa, mo dúpẹ́ pé mo wà láàyè láti gbọ́ ọ̀rọ̀ yìí fún ìrònúpìwàdà ayé mi. Ẹ̀rí wọ́n ní ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run bó tiẹ̀ tún mú wa wà láàyè. Àwọn tó ti kú tí wọ́n ti kọjá lọ, kì í ṣe ipa dára jù wọ́n lọ, ṣùgbọ́n nítorí oore ọ̀fẹ́ tá a rí gbà, ẹ jẹ́ á yin Ọlọ́run bó tiẹ̀ tún mú wa wà láàyè. Ẹ̀rí ọ̀kan sí méjì àwa náà ti rí dìmú nínú ẹ̀kọ́ yìí pé ó yẹ ká yẹ ayé wa wò. Ẹ jẹ́ á yin Olúwa lógo. Àdúrà.
Orúkọ Jésù.
Agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, dúpẹ́ o, mo dúpẹ́ pé mo wà láàyè. Mo dúpẹ́ pé mo kọ̀ mí sílẹ̀. Mo dúpẹ́ pé o tún mú mi gbọ́ láti ọ̀run wá. Olúwa, o ṣé o. Bàbá gbọ́ ọpẹ́ mi, ọmọ gba ìgbà
Olóyè ṣe o, Olúwa ṣe, mo
láti ọ̀run wá. Gbàdúrà. Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àdúrà kejì, ó ní, Olúwa, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti tún gbogbo ìwà mi tí kò dára ṣe. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa, ràn mí lọ́wọ́. Gbogbo àwọn ìwà tèmi náà tí kò dára tó mú ẹbí tó ń jẹ́ kí ìwọ Ọlọ́run kó máa bínú sí mi ní gbogbo ìgbà, Olúwa, ràn mí lọ́wọ́ láti tún ṣe. Àdúrà.
Lórúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé nínú àwọn ọmọ Ọlọ́run ẹ̀mí, Olú ẹ ràn mí lọ́wọ́.
Olúwa ràn mí lọ́wọ́. Ọgbọ̀n àbúrò tí mo wù tó ń bọ́ Ọlọ́run sínú ayé mi ní. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Kí lè ṣe bẹ́ẹ̀ tí wọ́n lọ́rùn, kí lè wúlò fún wọn. Káàmì tó lè ṣe wúlò fún wọn. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ̀rí kọ́ Jésù.
Gbàdúrà. Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa. Ẹ̀rí àdúrà kẹta tí a ó gbà kó ṣe tinú ìwé yìí ni pé, Olúwa, ràn mí lọ́wọ́ láti parí ìrìn àjò mi yìí sí ọ̀dọ̀ rẹ̀. Gbogbo ìlàkàkà mi nínú ayé ìlú, má jẹ́ ó já sásán, má jẹ́ ó já sófo. Olúwa, ràn mí lọ́wọ́, jẹ́ n parí ìrìn àjò mi sọ́dọ̀ rẹ̀. Àdúrà.
Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé nínú àwọn ọmọ, Olú ẹ ràn mí lọ́wọ́ láti parí ìrìn àjò mi sọ́dọ̀ rẹ. Ọlọ́run ẹ̀mí, Olú ẹ ràn mí lọ́wọ́.
Parí ẹ̀ sọ́dọ̀ rẹ̀. Ẹni tó bá parí ìrìn àjò mi sọ́dọ̀ rẹ̀.
Nígbà tí wọ́n ti wà ní ẹ̀sìn ìjọba.
Ohun tí ọ̀rẹ́ ló fi jẹ́ àkọ́kọ́ ní ayé mi, Olúwa ṣe fún mi.
Jésù Olúwa wa. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run wa gbé orúkọ yín ga. Adúpẹ́pẹ́ bọ́ wa láti ọ̀run wá. Adúpẹ́pẹ́ tọ́ wa. Adúpẹ́pẹ́ fún wa fún agbára ìmọ̀ yín asọpẹ́ ẹ ṣé Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa.
Ẹ ṣé bàbá.
Ẹ máa tún dúpẹ́ pé ẹ tún tọ́ wa, tún bá wa wí níbi tó kù díẹ̀ sínú ayé wa. Olúwa ẹ gbà yín wa. Ẹ̀mí láti máa rìn ní ọ̀nà náà ní orúkọ ti Jésù, Olúwa ẹ fi fún wa. Ìmọ́lẹ̀ rẹ láti ọ̀run wá ní orúkọ Jésù, Olúwa ẹ tàn án sínú ayé wa. Bá ó ti máa lọ nínú apá kejì ọ̀rọ̀ náà ní orúkọ Jésù, Olúwa ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀mí ọ̀run ẹ darapọ̀ mọ́ wa. Ní orúkọ Jésù ní òpin ayé wa, Olúwa jẹ́ á parí ìrìnàjò yìí sọ́dọ̀ rẹ. Ohun mi ò mẹ́rí, Olúwa má jẹ́ ó fọ̀ sí wa. Ògo ni fún orúkọ yín. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín.
Praise the Lord.
Hallelujah.